Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Why? Because they saw Baba and Son together. They knew that oh, ẹja tuntun, omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀. They knew that this is a new era and they knew that where we are now, Ọlọ́run ti fi gbogbo end of last year, ó ti fi juggle everybody, everything around. Ó ti yọ gbogbo àwọn èpò tó wà nínú àlìkámọ̀, ó ti yọ dànù. Ọlọ́run ti sẹ́, ó ti àwọn tó yẹ kó dúró ló dúró yìí. Àwọn tó yẹ fẹ́fẹ́ mú kúrò, Ọlọ́run mú wọn kúrò. Àwọn tó bora mọ́ ìkọ̀kọ̀, Ọlọ́run tú wọn ká. Last year was hectic, it was really, really hectic. And that is God for every one of us. So I just want us to hold on to faith and knowing that God is leading. We are not alone and we can never be alone. Ó máa gba justice fún ìmọ́lẹ̀. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni kò yí padà. So kò sí bó ṣe fẹ́ ṣe lábẹ́ ọ̀run. Ọ̀dọ̀ wa ni justice wa and God is running it. I want Baba to have peace of mind. I want him to look away. Kán gé wọn létí lọ, kán tiẹ̀ gé tí yẹn lọ pátápátá. Let them talk. Tá a bá dá wọn lóhùn, tá a bá ṣe bí ipá gbọ́n kan tí wọ́n sọ. Take two to tango. Tá a bá ti dá wọn lóhùn, agbára wọn yẹn á wálẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ti wọnú ilé already. Wọ́n ti sọ pé ọdún yìí àwọn ò tún ní ṣe wèrè táwọn ṣe last year mọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n rí bàbá lénìí, tí wọ́n tún rí fọ́tò yẹn, bàbá gọ́mọ bọ́ ṣe ń gúnyàn, bọ́ ṣe ń fabẹ́rẹ́ gúnyàn, ẹni lábẹ́rẹ́ ajá kayín mi, òun ni bàbá lò fún wọn. Bọ́ ṣe rí fọ́tò yẹn báyìí tí wọ́n pè ẹ́, ó mà ti jọ, wọ́n tún bọ́ síta, wọ́n tún wá sunkún sáwo. So let us just, that is woman being for you. And as for the DNA, tó bá jẹ́ wípé mi ò mọ reason tí àwọn family àwọn tòkè lọ́hùn, àwọn tó ní àwọn làwọn pè pé àwọn fẹ́ justice, àìdẹ̀tílẹ̀, I mean, ẹ fẹ́ DNA, wọ́n dẹ̀ ti fẹ́ DNA nìyẹn. Ibi tá a ti fẹ́ ṣe, that should be Baba's problem. Kò yẹ kó kan any adájọ́, kò dẹ̀ yẹ kó kan any lawyer. All they want is their consent. Ipò òkè minor ni ọmọ tó wà lọ́wọ́ Wunmi. We need a consent being the biological mother. Kò fún wa ní consent láti lọ ṣe DNA ká lè mọ ẹni tó father Liam truly. And ó dẹ̀ ti bọ́ síta on an uncountable time now to tell us that she actually calling to say yes, she's ready for it. So wherever tó bá ti sọ pé ó ti yá, ó gbọ́dọ̀ yá ni. They are not in a position to tell us where to go or how to go about it. It is a family thing.
Mommy Ram, God bless.
Baba
Mommy Ram, God bless you, ma. God bless you, ma.
yeah, Baba is
Ẹni tó request fún court order tí court tún pronounce judgement tó tún wá ní step tó fẹ́ take yẹn kò rọ̀ ẹ́ lọ́rùn.
then.
Ṣé ẹ rí pé nǹkan ẹni ó dẹ̀ ló, and this is the person that was begging. She begged for 2 weeks.
Kò lè rọ́ lọ́rùn because Odumosu ti lọ.
Ṣé ẹ rí Mr. Bayo, ẹ má bínú o that I interject, I'm so sorry. I'm Mommy Rihanna, I'm sorry to do that.
No, mommy, you are always welcome, ma.
Oh, you're always welcome, sister mi.
Ṣe rí Wunmi, mo máa always refer sí nǹkan kan. Titus Taylor tó máa ń gbọ́, ó mọ̀ pé mo máa ń refer sí ọ̀rọ̀ kan tó sọ lọ́jọ́ yẹn. Ó ní Wunmi is not ready lójú tòun. Ó ní but because they said she was ready and grant us, we are happy. Ó ní what are the conditions that follows? Wunmi ó ti rí i pé tóun bá sọ nǹkan tóun sọ, tóun ò bá tètè sọ nǹkan yẹn, wọ́n ti jẹ́ kó understand pé bàbá ní right to ask for the DNA of his grandchild. And if court pronounce the judgment pé okay, Wunmi, we expect you or we want you or go and do this DNA within the frame of time, kò ní ní choice láti má ṣe ní frame, I mean time frame tí Court fún, tí adájọ́ fún. That is why tó jáde to make sure the journey started again. Àwa tẹ́rí nǹkan bọ̀bọ́ yẹn, ọjọ́ tó point kìíní jáde, mo wà lórí platform yẹn lọ́jọ́ yẹn, mo wá ní whichever way, we are still on top. Now nígbà tó ń sọ pé ó jáde pé òun ready, tó tún wájú òun náà wá tún sọ fún bàbá ipe this is the state of things they want it to be done. Mo ti kọ́kọ́ wá sórí ọ̀rọ̀ York Daddy, mo ní wọ́n rò bóyá Jobad before the demise of Mohbad náà ń bá sọ̀rọ̀. Wọn ò mọ̀ pé Jobad eléyìí ọ̀tọ̀ ni, ó ti yàtọ̀, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀.
Bàbá ti gba lecture.
Because wọ́n máa ń rò bóyá Jobad ayé ijọ́ yẹn tí Wùnmí àti ìyá ẹ̀ àti àǹtí ẹ̀ kan rule life Mohbad, tí ò lè gba bàbá ẹ̀ lọ́wọ́ wọn, tí ò lè gbà ìyá ẹ̀ lọ́wọ́ wọn, tó jẹ́ àṣẹ tán bá ti pa òun ni abẹ́ ń gé, òun náà ṣe rò bóyá ó wà ńlẹ̀. And nǹkan tèmi kàn fẹ́ rí lọ́rọ̀ yìí ni pé since tó jẹ́ pé ó ń bọ̀ ọ̀tá, ó ń sọ different thing, ó ń wọlé, ó ń ṣe different thing, it is okay. Bàbá àti Barrister Shittu náà máa tún approach court again wípé kò jáde, ó gbé ọmọ yẹn wá kán lè lọ ṣe DNA, because bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí, mo ti sọ lẹ́ẹ̀kan nígbà tí n jáde wá síbí báyìí pé even the people in Mohbad cycle now, they don't believe the baby actually belong to Imole, because they have called him, I mean called her severally pé ah, sọ̀rọ̀ wà nínú kó ṣe DNA ọmọ ìkọ́rọ̀ ìtàn kan lọ sin ọkọ ẹ̀ ni, àbí kán lọ sin ẹni tó pè ní bàbá ọmọ ni. One or two or three in Imolenization have reached out to her to go and do it so that wọ́n kán lè move on. Kò jáde. Sọ ọ̀rọ̀ yìí ju gbogbo bá a ṣe ń wò yìí, tí àwọn tó wà ní kákọ́ọ̀sì àbí sáàkù létí mọ́lẹ̀ tọ́jọ́ wà ní Imolenization, wọ́n bá ti fẹ́ máa doubt paternity ọmọ yẹn, we are going places, we are still going forward. And I pray that bàbá àti Sanshitu wọ́n máa ní knowledge àti lọ approach court again, cause mo rántí mo bá ẹnìkan sọ̀rọ̀ kan, mo ní I really don't want Odumosu to conduct the DNA in the first place. I said it. Ẹni ẹ̀dá bèrè pé kí ni reason. Mo ní I want it to be done on Sanshitu, I mean Sanshitu order, because wọ́n sì máa lò ó pé ẹnìkan ti sọ fún wọn already pé ẹ̀kan ni Mohbad sọ pé òun bá sùn, ọmọ ló gbé wá. Wọ́n ti rí ọmọ yẹn as the reason tí Wùnmí fi pa Mohbad. Then ìyá Mohbad dẹ̀ ti jẹ́ ká mọ̀ nínú audio kan pé Mohbad ti fẹ́ lọ ṣe DNA ọmọ yẹn tẹ́lẹ̀, pé bàbá ẹ̀ ló prevent ẹ̀.
Bẹ́ẹ̀ni.
All these are what I dẹ̀ rí níbi tí ìyá Mohbad ti dúró níwájú court tó ń sọ pé òun fẹ́ kàn sin Mohbad, ṣùgbọ́n òun fẹ́ kí bàbá tẹnumọ́ DNA yẹn. So those three instances will be giving, I mean, I would have give Barrister Shittu to go and get it done, and on his order, I mean, as a criminal lawyer, he knows those that have been doing it with him. He knows where to do it. That is, I mean, it's trust. I mean, it's truthful. So let us all just put our hands and cross our leg, because Wunmi cannot run away with this DNA thing. Ó lè wá síta kó máa jàǹpátá. Anytime there's something that will link us to where our working Mohbad, ó máa better ni. I said it. Tó bá ti gbọ́ anything tó mọ̀ pé ó fẹ́ gbé wa dé ibi tó bá ti rí I mean justice, ó máa better ni. We see her everywhere answering questions even when nobody is asking her. So that's what I would like to say, Mommy Iriana, and I'm sorry I take part of your time.
No, it's okay, ma. Another thing about son, she also look at is the CTC of the sitting for this DNA, because the CTC ló máa jẹ́ ká mọ̀ exactly what was discussed, what was the outcome, and
Mommy Anu, let me say this, right? The issue of the DNA, Sanshitu's lawyers, representative lawyers were part of the DNA hearing. In all honesty, they were all part of it. They were able to represent Baba Mohbad.
The DNA hearing. So, I mean, but I mean, they are doing their job as the legal team. You understand? It's just that, okay, let's just leave that part, sha. It's just that Odumosu was the one that was paid for the DNA, and it is his office because he was the one. But Sanshitu did his job as also part of the legal team to send representative to make sure things are being well handled, things are being well in the proceeding of the court.
Machino, thank you, ma. Okay.
So I'm just putting that in context, ma'am.
Yeah, that's fine. Well, we know we cannot say much as it is now until the coroner is open. And do we have the date for that? If we don't, we keep praying that they should open the coroner. I personally will want us. I will want us to start all over again if it's possible. If it is possible, because these people, they've wasted too much time. I don't know how long the coroner is supposed to be, but it has taken more than necessary time. And at this certain time, the people, the real people, the 15 people that were in his house when he died, are not here. They are not at the coroner as much as they've wasted too much time on this coroner. And I want to know if it is possible for us to just go to court from here if we cannot continue with coroner. But one thing I know for a fact is that all these things, by the time tọdún yìí máa fi máa pín sí méjì, Ọlọ́run máa ti máa fi ọkàn gbogbo wa balẹ̀. Justice is inevitable at this point. God is at work, and God.
Justice is sacrosanct. Thank you very much. Bio Billion, can you continue your
Thank you so much, everybody. Thank you so much, everybody. Thank you so much, Mommy Moschino, for the gift. God bless you. More grace to your elbows, more money to your pocket, ma. Thank you so much, Mommy Rian. Thank you so much, Mommy Coach. For God bless you, ma. Like I was saying, I mean, see, the fact is that we need to champion, we need to champion, we need to shout more on the government because that is where my own problem is. And it's two people. Like I've always said, I don't care about Ajimobi being Oketon, Koketon. I feel my own champion is if Adibin, Ìyálàlákàlà, Ṣàṣàngèlè, Oníjẹkújẹ, Abọ́sẹ̀dé Alámàlà, Adibin, she has collaborated to Baba Mohbad. I remember, and it is always so painful that even after 5, 6, 7, 8 days, 9 days, Mohbad was buried. Baba Mohbad was reaching out to this woman. And at the time Baba Mohbad was reaching out to this woman, this woman was sleeping on a foam, wọ́n gbé foam sílẹ̀ lẹ́ni nínú storage nínú ilé Mohbad. And that is my anger with this woman. In the house your son borrowed, bought, rent, or lease or lien, she was sleeping on a phone in the house. And they were communicating only in English. Wọ́n dẹ̀ mọ̀ pé Abọ́sẹ̀dé oníjẹkújẹ kò gbóyìnbó. Wọ́n máa ń jí kó lọ jẹun ni, wọ́n máa gbé ẹwà ẹ lọ gbóúnjẹ, wọ́n ti gbóúnjẹ, oúnjẹ ti ṣe tán, tó wá ti bú tán, àwọn àfi síbí àsàlẹ̀ pot.
Bio, sorry, how do you know Abosede Ogbonyibo?
Ah, well, because according to how the story goes in the house, whenever she's sitting around, they speak only in English.
Oh, okay. Normally, I thought you just said that you just fabricated it.
No.
I didn't know you had an insight.
No. You're that. You know, I'm way more than that.
Yeah. Now I remember. Yeah.
So I mean, so just to cover up so that she doesn't have more knowledge on situation of things, they speak only in English around her. You know, and I look at it like at that point, her eyes is not open. She didn't ever talk about it, I just lost a son. And Baba Mohbad was begging this woman at that time. And Mr. Muyiwa called in December of 2024.
Ẹ ká gbé fún Fàdúrà yẹ ká bá àdúrà sọ̀rọ̀. Àbọ̀sẹ̀dé sọ fún wọn pé ó ń sùn lọ́wọ́. Ẹ bá wa jí ká tiẹ̀ gbóhùn ẹ̀, bàbá fẹ́ kí ká tiẹ̀ gbóhùn ẹ̀ ká kí. Àbọ̀sẹ̀dé ò gbà kan bá kan gbé kó gbé fòfà bó àdúrà. This is a father reaching out to his son. This is a family member, families reaching out to the son. Just to check on him, check his mental health, check his state of mind. What more were you expecting Baba Mohbad to do? Like Kudirat asked. What could he have done better that he didn't do? That mo fẹ́ wá rí mi mọ bí mo ṣe máa ṣe. Ẹ daddy ẹ mi lè jáde. Not speaking to your father.
Bayo,
Yes, sir.
can I remind you
Yes, sir.
the first request that Adura was supposed to speak, the drama that happened?
Yes. And Jojo Daddy, sorry, I'm sorry. Do you want to continue, sir?
No, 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 no.
Shadrach that can tell us what happened, exactly what happened to your brother. And I don't want no drama. I don't, but this, the judge was, the magistrate was telling him that I don't want no drama. Do you need to eat and drink water before you commence your interview? Wọ́n sọ fún ẹ wípé ìwọ ló lè sọ fún wa kó tó pa ẹ̀gbọ́n ẹ̀. And this was after tí ìyá Àjùmọ̀bí ti sọ̀rọ̀. Magistrate wọn rán ẹ létí o. The same magistrate tí wọ́n ti change náà ni ó sọ fún ẹ pé ìwọ ló lè sọ fún wa kó tó ṣe ẹ̀gbọ́n ẹ̀. Ẹ ṣé ebi ló ń pa ẹ́ ni? Because I don't want you to continue the same drama that happened the last time. Nígbà tí Abọ́sẹ̀dé ló ń kúnlẹ̀ tó ló ń bẹ àdúrà ń tà ní court, Abọ́sẹ̀dé dìde, ó lọ ń bẹ àdúrà níta. You can imagine the level of drama. And this was October. Mohbad. Abọ́sẹ̀dé, Baba Mohbad that was not in the house was being presented as to come and testify in the death of his son. Wọ́n wá ṣàrúmọjẹ, wọ́n mú DJ Bami sí. Gbàtọ́ mú DJ Bami sí tán, wọ́n tún mú ṣàrúmọjẹ, wọ́n mú wọ́n á ṣá Baba Mohbad pressured Àdúrà. And when Àdúrà was supposed to speak, drama ni. Ebi ń pa Àdúrà lọ́jọ́ tó fẹ́ sọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, ebi pa Àdúrà. Ebi ń pa Àdúrà, à ń bú Spending pé Spending ń dákú, ó dákú ṣeré. Àdúrà ńkọ́? Judge yẹn sọ fún wípé I hope there is no more drama. Are you hungry? Do you need a family to give you food and water? We do not need drama. It is only you that can tell us what happened. Highly drunk and intoxicated. Those who come and tell us what happened to your brother. He was intoxicated, speaking gibberish. After you've done that, the family of Aloba still reach out to you. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ case DNA, you came out to use your ìwọ tí ò lè ṣe press conference. You could not use your TikTok, you could not use your Facebook To say that my brother died, this is what killed my brother, this is the nurse, this is that. The only inscription you could make on your TikTok was that you are destroying the Baba Mohbad. Àwọn OPC, àwọn kí ló kọ, àwọn tó adopt, àwọn adopted father ẹ, alágúnmu, àwọn ló wá sọ story ẹ fún bàbá Mohbad. Adopted alágúnmu tí tó lọ́mọ tó lẹ́bi títí ẹ̀. They are now telling your story. Somebody that met you less than 2 years ago is now telling your stories to the people that born you. Tí wọ́n fẹ̀jẹ̀ wẹ́. Is it not shameful? Is it not shameful? Is it not something of shame? I wish we can talk about the level at which people, genuine people in Justice for Mohbad have taken, the genuinity people have taken to make sure this family get back together. The genuinity. Ṣé nígbà tí Abọ́sẹ̀dé ń sunkún ni? Ó ń sunkún à tó ń bá òun fẹ́ kọ́kọ́ rí agbe tó ń bá rí lọ́ọ̀yà, tó ń bá rí lọ́ọ̀yà, òun fẹ́, I need to speak to a lawyer first. And somebody gave this Abọ́sẹ̀dé a sign. Abọ́sẹ̀dé ya, ó sá lọ ni. Somebody paid. Somebody said, "I will pay a sign to talk to you." To sit
Mr. Bayo Bini, I'm sorry o. Ẹ má bínú. Ibo la bọ́ tètè sálọ?
Ó sá lọ ni, kò gbé kọ́ mọ́ ni.
Ẹ ti ó tọ́ ni.
Ah, so fact.
Reality ni o, kì í ṣe òrìjó real ni.
Confirmed.
Ah,
Tó ní nǹkan tó wà ní òun fẹ́ sọ, lọ́ọ̀yà nìkan lòun lè sọ fún òun, ò má ní kó rí lọ́ọ̀yà, tó ń bá rí lọ́ọ̀yà báyìí, òun fẹ́ mọ̀, ó fẹ́ wo, ó fẹ́ wo.
Bóyá ó rò bóyá wọ́n máa dá owó fún un láti lọ fi gba lọ́ọ̀yà on her own.
People have tried so hard. Ẹ kó jẹ́ kó jẹ́ ní highest bidder. People have tried so much. People have tried. Kò ń ṣàwọn oníwìgì náà wíìgì eléyìí o. People are doing things on the ground to bring this family together. Nígbà tí mo rí picture ọjọ́ tí Abọ́sẹ̀dé ń lọ sí ilé ìyá ẹ̀. Imagine, èèyàn máa ń kó lé ọkọ lọ sílé ìyá ẹ̀ ni. Abọ́sẹ̀dé kó lé ọkọ, ó kó lé ọmọ, ó kó lọ sílé ìyá ẹ̀. Oníjẹkújẹ yẹn. Kẹ́lẹ́ bá a mọ̀ how people were trying to bring this family together. Because people are seeing it. It is glaring to it is plain white in the sight of people that kí ni gọ́ọ̀mẹ̀ntì ń ṣe yìí? What is going on? Who is behind this? Why is Abosede not speaking like a mother? Why is she not acting like Abosede, the real mother of the child? People were doing things to make sure these people get back to their senses, to make sure they know what they were doing. The government used the power from the beginning up to now. Somebody died. Imagine. Somebody died. Now in 72 hours, IG of police ó gbé helicopter rẹ̀. Eh? So helicopter Nigeria police ṣe ń ṣiṣẹ́. So IG knows how to travel to go and commemorate with people that lost their child. And he has never written a correspondence or reaction to the case of Mohbad. Kí ló dé, kí ni ta Mohbad ṣe? And some people will ask, Baba Mohbad yẹn kò fẹ́ justice. I just imagine what is in people's brain. Baba Mohbad ò fẹ́ justice, right? He has spent money going from newspaper to newspaper, Punch newspaper. He has spent money going to television. He keeps saying it. He was paying legal fees for DNA. He was requesting that the inquest should be open, and some people just came from nowhere. From nowhere. Ọkọ̀ wá gbé, ọkọ̀ gbé problem tí wọ́n dé. Now, if you put these people action into check, would you be right to say they are anti-justice?
You just woke up from your slumber. You just decide to put stay of proceeding on the inquest. On a time like that, on a time that the legal team, oh goodness, they were in court a day before. This girl, the widow, Iya Jumobi, lawyer was in court. Ah, they don't want to come to inquest. They don't want the inquest to hold. The life of their patients are patient is in danger. They don't want to come. Baba's legal team, brrr, they ran to court. They were fighting that
Àbí patient now, client.
clients, okay, sorry. They were Baba Mohbad as at 4 p.m. a day before the inquest. They were fighting it that the inquest must hold. And that was not the first time. More than 4 times. One man last court, they want the magistrate to pronounce the inquest closed. Baba Mohbad lawyer will run to the court and they will fight, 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 fight. That was why anytime you hear them say the inquest is not going to open tomorrow, are people have we forgotten? Ṣé gbogbo àti gbàgbé ni? Every time I deal, inquest will hold mọ́ lọ́la, wọ́n máa kára sókè. Baba Mohbad lawyers will be in court fighting the magistrate to make sure the inquest hold. Ẹnìkan wá dé, ó kàn jí from staggering, mo bí ó ti mú over, bóyá ó ti mú burúkutu tó ti fi nǹkan mí rẹ̀, ó ti mú yóò, ó kàn lọ sí court. Wọ́n kàn gbé stay of proceeding, and the stay of proceeding was attended to the same day. The same day it was filed. It was filed on a Thursday and the judgment was passed on Friday. That was the fastest court proceeding I've ever seen in my life. That was the fastest court proceeding I've ever seen in my life. Really? Within 24 hours, wọ́n dẹ̀ pronounce stay of proceeding lórí inquest tí gbogbo ayé fẹ́ gbọ́, tó fẹ́ kí everybody sọ̀rọ̀. After millions was spent to get those people to court. After millions was spent, and you are telling me this man is not ready. For people asking for accountability, that money that was spent to bring those people to court, tell me, account of the court sí. The court processing, the publication processes that was filed to get those people to come, and they came, and somebody came from nowhere and stay process of stay of proceeding. Have they act in the line of justice to you and to me? Will I not say that they are part of the scheme that does not want the inquest to continue? Now, their PRO has stated categorically that don't be surprised. I don't want to shock you. Let me just say this out there. I've never said it before. I'm saying it right now that categorically, he's not saying allegedly, he said categorically. Let me just cut your mind. Let me just say this, that Bankole and Smith, once they are done, once they make the pronouncement on January 17 and it does not favor them, they are going to go to Court of Appeal. And if they do not go where Court of Appeal, they will go to Supreme Court. And maybe this thing will last till the next June or July. This madman, this drunkard, tí bullet tó ń shoot sí lára tí ò tí gbádùn, tó ń wúkọ́ bí ẹni tó ní tuberculosis. This drunk, this boy tó ń bẹ̀bẹ̀ kiri kán bá wọn kán, bàbá ò gbé kọ́lẹ̀ mọ́, ìyá ò gbé kọ́lẹ̀ òun mọ́ yìí. This guy was delivering, this drunk sick guy was delivering a message on behalf of the BNS, stating, telling us that they will go to appeal because they already know that they're going to lose the case. Threatening us, this justice seeker, stating they have sent him to come and tell us that this is not the beginning. This is just the beginning. And if I say they are not looking for justice, they will tell Baba is not looking for justice. Be any small thing this one say, it will mention your name, it will call your family name, it will say, I know where you work. Threatening people. Mr. I am that I am. I am that I am now. They are not picking your calls. You don't let anybody, you know, they are begging. I am that I am. Just look at these people. And if they say they have been paid, If somebody tell me now, ah, these guys have been paid, it is what people see. It is what people see. I am that I am is telling us that if January 17, the case does not go well with Bankole and Smith, they will go to appeal court. You can see the mad boy, oh, the one that Spending has challenged to bring audio and video. He never respond to that challenge. The one that he say ìgò náà là mọ́ Mohbad lórí tí wọ́n ti kó gbé audio síta tí kò tí respond sí challenge yẹn. The challenge has been in the publication. They have challenged them, they have called their name. He cannot make somebody that does not even know he does not even know a Bankole and he does not even know the full name of Bankole and Smith.
I'm sorry. That's okay. What's their name?
Did you introduce yourself?
Sorry. Someone that does not see, Mr. Kenny was asking me. I asked him that day, what is the name of the Bankole and Smith? He said, can I share this life? Can I share it to somebody? I will share it to somebody. He was looking for backup. This is the people that we are going to, no, it's too, no. We are better than that now. We have one thing and one thing only is Baba Mohbad, lead will follow you. Give a marching order, we are right behind you. If the government is not doing it right, publicize, tell the public, tell it to the newspaper.
Please, please.